Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Èmi bàbá Gbàgede Ìmọ̀ náà ni. Mo kí wa pé a kú ọjọ́ mẹ́ta kan. Bákan náà ni pé mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri gbogbo ayé. Mo kí wa pé Idil Mubarak, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú. Kaaba náà la ṣì wà, Mẹ́kà ni mo ṣì wà tí mo ṣì sọ̀rọ̀. Lágbára Ọlọ́run ọba, láìpẹ́ láìpẹ́ láìpẹ́, mo máa dé padà sí Nàìjíríà láti tún máa wá jọ jẹ̀gbádùn ètò Bàbá Gbàgede Ìmọ̀. Mo fàsìkò yìí kí gbogbo ọmọ Yorùbá jákèjádò ilẹ̀ Nàìjíríà àti àwa tá a wà káàkiri gbogbo ayé. Mo kí wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa á ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Mo dẹ̀ kí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, mo kí wọn pé wọ́n ṣeun ti kíkí tí wọ́n lọ kí olóyè Sunday Igboho ní Benin Republic, àtàwọn àti bàbá Banji Akíntóyè. Mo kàn rí fọ́tò yẹn wẹ́rẹ́ lẹ́ni, mo ní, "Ah, ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká rèé." Mo ṣẹ̀ wá rí details wípé wọ́n lọ kí olóyè Sunday Igboho ni. Mo fàsìkò yìí kí gbogbo wa. Ọdún ọdún yìí kò ní jẹ́ àṣemọ́ fún gbogbo wa lágbára Ọlọ́run. Ànímọ́ owó, ànímọ́ ọmọ, ànímọ́ ẹ̀mí gígùn, ànímọ́ àlàáfíà, ànímọ́ ọrọ̀, ànímọ́ àlàáfíà ara tí ṣe baálé ọrọ̀ lágbára Ọlọ́run. Níwòyí ẹ̀mí lágbára Ọlọ́run, ti tọdún tó ń bọ̀ á tún dùn, á lárinrin jù báyìí lọ. Bàbá Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Nàìjà, ẹ jẹ́ á tún ìlú wa ṣe o. Ẹ jẹ́ ká tún ìlú wa ṣe. Ìlú tá a wà yìí, ó ti pé bíi ọ̀sẹ̀ 2 nsìn tèmi ti débí. Jẹjẹ́ mọ̀ pé iná ò ṣẹ́jú? Mo fọlọ́run búra, iná ò ṣẹ́jú látijọ́ tá a ti débí. Iná ò ṣẹ́jú, iná ń lọ déédéé, omi ń lọ déédéé, gbogbo náà yẹn máa ranjú lẹ̀ báyìí ni. Tó bá pé ó possible fún mi láti bu díẹ̀ dání lọ Nàìjíríà, ń bá bù lọ. Ìjọ mo ti dé, mi ò ever gbóhùn generator, mi ò gbóhùn kí generator dún pé ká wá sọ pé ilé eléyìí tán jẹ́ ni o, ilé tọ̀hún tán jẹ́ ni, rárá o. Bẹ́ẹ̀ náà ni kò síjà, kò síta, oníkálukú ń ṣe bí ọmọ ìyá ni. Oníkálukú ń ṣe bí ọmọ ìyá, tẹ̀rín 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 tẹ̀rín, tọ̀yàyà tọ̀yàyà la fi ń kíra wa níbí, òyìnbó pẹ̀lú dúdú, no discrimination. The funniest part ni pé lénìí, nígbà tá a kí yídì tán, òyìnbó gbé oúnjẹ sílẹ̀, ó tún pa wá dúdú ká tó wá bóun jẹun. Tìdùnnú tìdùnnú ló fi gbé lẹ̀. Ṣáwa ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà? Ṣé ń ṣe kọ́ nìran kan rò páwọn jẹ́ ọ̀gá lórí ìran kan? Ṣé kìí ṣe pé ń ṣe nìran kan rò páwọn jẹ́ ọ̀gá lórí ìran kan? Ẹ jẹ́ ká gbìyànjú o nílùú Nàìjíríà, ká ṣe déédéé. Bákan náà ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí ọ̀rọ̀ Adédoyin tí lọ́ọ̀yà ẹ̀ tó lọ́ọ́ fi ẹjọ́ wa sùn wípé à ń bà lórúkọ jẹ́, à ń ṣe nǹkan tí wọ́n ń pè ní cyberbullying, à ń sọ lórúkọ tí ò dáa, kinní kan kinní kan. Well, ẹ̀yin tẹ́ ń pè mí, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ní gbogbo ìgbà lẹ máa ń fi hàn mí wípé ẹ wà lẹ́yìn mi. Gbogbo ìgbà lẹ máa ń fi hàn mí wípé ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́dọ̀ yín, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. A máa rí dáadáa bára wa ṣe. Ẹ̀yin tí ẹ ò pè mí náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ṣe fídíò kan ní ìjẹta lé orí ọ̀rọ̀ yẹn, mo fi léta láti fi yé wọn pé èmi ò rò pé mo sọ nǹkan tí ẹnu mi ò gbà, mi rò pé mo sọ tí ò dáa. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí bẹ Ọlọ́run. Mo fẹ́ fi àsìkò yìí bẹ Ọlọ́run. Nígbà míì, ayé a máa parọ́ tó jọ̀yàn, ayé a máa pa mọ́yàn, tó jẹ́ pé tọmọdé bá gbọ́, tágbà bá gbọ́, wọ́n á ní, "À, lágbájá, ìwọ náà ló." Kódà ìyàwó téèyàn fẹ́ sílé, á difficult fún láti wò pé bàbá lágbájá á dáa kẹ́ ẹ jẹ́wọ́ o, torí gbogbo ohun tó ń sọ yìí òótọ́ ni o. Láti wá convince ìyàwó ilé pàápàá pé Irọ́ ni o, wọ́n parọ́ mọ́ yìí, ó máa ń pẹ́. Later later, irú àṣírí bẹ́ẹ̀ máa ń tú. Tó bá jẹ́ pé gbogbo irọ́ tí à ń pa mádédoyin, tó bá jẹ́ irọ́ tó jọ ni, mo fi ọlá Kaaba tí a wà yìí, mo fi bí Ọlọ́run kọ́lọ́ ń yọ Adédoyin kúrò nínú àjàgà tó wà. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé gbogbo ẹni tó accuse ẹ̀ pé òun ló pa Timothy, àbó mọ̀ ń pa ikú Timothy, tó bá jẹ́ pé irọ́ tó jọ everybody ń pa mọ́, mo fi ọlá Kaaba tá a wà yìí, mo fi bí Ọlọ́run kọ́ ló ń jẹ́ kó yọ ń bẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ kọ́ la pa mọ́, tó bá jẹ́ gbogbo àwọn tí wọ́n ń sọ pé Adédoyin mọ̀ ń pa kú Timothy, tó bá jẹ́ pé wọn ò parọ́ mọ́, tó bá jẹ́ lóòótọ́ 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 ládédoyin mọ̀ nípa ikú Timothy, mo tún fi ọlá Kaaba tá a wà yìí, mo fi bí Ọlọ́run pé kọ́ ló ń jẹ́ kárí ìdájọ́ òdodo kádédoyin lọ sí i. Tí mò ń sọ yìí bá wá jẹ́ pé mo tún fi bà lórúkọ jẹ́ ni, ẹ tún gbé fídíò yìí náà kẹ́ fi hàn IG o, kẹ́ túbọ̀ sọ pé mo bà lórúkọ jẹ́. Kaaba ni mo wà yìí, kódà mo ṣe kíṣà ìtàn ni. Inú ilé Ọlọ́run ibẹ̀ ni mo wà yìí, inú ilé tó jẹ́ pé èèyàn kan kì í sọ̀rọ̀ kan kó má ṣẹ ni. So mo tún tún repeat wípé tó bá jẹ́ ní tí gbogbo ayé ń sọ mádédoyin láti jọ́ yìí àtàwọn ẹmẹ̀wà ẹ̀, tó bá jẹ́ pé irọ́ tó jọ wọ́n ni, tí wọn ò bá mọ nǹkan kan nípa ẹ̀, tó jẹ́ pé Timothy fọwọ́ rọrí kú ni, Adédoyin ò mọ̀ ń pa bó ṣe kú, àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà mọ̀ ń pa bó ṣe kú, mo fi Kaaba tá a wà yìí, mo fi bẹ̀ Ọlọ́run wípé kí Ọlọ́run bá wa yọ Adédoyin kúrò nínú àjàgà tó wà yìí láìpẹ́ láìpẹ́ láìpẹ́, kí wọ́n dá sílẹ̀ láyọ̀ kó máa lọlé. Àmọ́ tó bá jẹ́ pé gbogbo ẹni tó ń sọ pé Adédoyin mọ̀ ń pakú Timothy, àwọn ọmọlẹ́yìn ẹ̀ mọ̀ ń pakú Timothy, tó bá jẹ́ pé gbogbo ohun tí oníkálukú ń sọ yìí, tó bá jẹ́ pé òdodo ni, tọ́lọ́hún mọ̀ n tó pamọ́ sójú àwọ̀ ẹ̀dá tí ò yé àwa, kedere báyìí ni lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá tó dá mi lójú gbangba. Tó bá jẹ́ pé lódodo lódodo òun ládédoyin ṣe nǹkan yìí, làwọn ọmọlẹ́yìn ẹ̀ náà ṣe, Adédoyin mọ̀ ń pa, àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà mọ̀ ń pa ẹ̀, mo fi Kaaba tá a wà yìí, mo fi bí Ọlọ́run wípé kí Adédoyin bá case yìí lọ, àtòun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. Àmọ́ tí ò bá mọ̀ ń pa ẹ̀ o, mo fi Kaaba tá a wà yìí bí Ọlọ́run kọ́ ló ń bá wa tú sílẹ̀. N tèmi ó sọ rèé. Àwọn tí mo dẹ̀ ń sọ yìí, so far mi rò pé mo ti sọ nǹkan kan tó dent image ẹ̀, nítorí pé wọ́n sọ pé wọ́n pa ìkòkò, wọ́n wá sè é nínú pot bàbá Lámìdí. Tó bá porí ìkòkò, wọ́n á porí ìkòkò tá a fi sè é o. Ìkòkò ta ni wọ́n ti sè kòkò tí wọ́n pa lánàá? Wọ́n á ní kòkò bàbá Lámìdí ni. Wọ́n á ní kòkò bàbá Lámìdí ni wọ́n ti pa, ni wọ́n ti ṣe ìkòkò tí wọ́n pa lánàá. Yorùbá ṣe máa ń pòwe pé bí a bá porí ìkòkò, á porí ìkòkò tá a fi ṣe é mọ́ o, ó di dandan. So Adédoyin ló ní kòkò tí wọ́n fi ṣe Timothy. Hòtẹ́ẹ̀lì tí Timothy kú sí, Adédoyin ló ní. Ẹ ṣe wá ní ká má dárúkọ Adédoyin mọ́? Lóòótọ́ o, court of law ló ní right láti pronounce ẹ̀ guilty or not guilty. Àwọn ò dájọ́ pé òun ló pa o. Lémi o, èmi ò dájọ́ pé òun ni ẹni tó pa. Kedere báyìí ló hàn sọ lọ́hùn ẹlẹ́dàá. Ṣùgbọ́n nǹkan tí àbí ń sọ̀rọ̀ sí ni tí autopsy sọ. The autopsy said this man did not die natural death. In autopsy sọ nìyẹn. Fortunately, there is a proof of the autopsy. In autopsy sọ ni pé Timothy ò kú natural death. In tí autopsy sọ ni pé wọ́n gba ẹran, wọ́n bu ẹran lára Timothy. In autopsy sọ ni pé wọ́n gba ẹ̀jẹ̀ lára Timothy. Ta ló ṣe léyìí? Ta ló ní hòtẹ́ẹ̀lì tí wọ́n ti ṣe bẹ́ẹ̀? Adédoyin ló ní hòtẹ́ẹ̀lì. There is no way tá a lè fi sọ̀rọ̀ nípa case tá a ní dárúkọ Adédoyin. Tó bá porí ìkòkò, wọ́n á porí ìkòkò tí wọ́n fi sè é. Àfi tá a bá sọ̀rọ̀ Timothy mọ́. In as much we mention Timothy's name, Dandan ni ká máa mention ẹni tó ní hotel. No Jupiter tó lè sọ pé kó má mention ẹni tó lò hotel yẹn. The only thing ni pé a ò lè dá lẹ́bi pé òun ló ṣe é. Èmi máa ń fi clause kan sí pé àyàfi, because nobody knows, nobody was there nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, but àwọn tí wọ́n mọyún ìgbín nínú ìkarahun, wọ́n wá sọ fún wa pé irú ikú tó pa Timothy rèé o. Ta ló wá pa á? Inú ta ló ní hòtẹ́ẹ̀ tán ti pa? Adédoyin ni olólòtẹ́ẹ̀. So there is no way you can tell journalist láti má pèrè Adédoyin. And mark you, that is the more reason why tí màmá ò fi approve file tí wọ́n file wípé Adédoyin has no case to answer. That is why tí ìyá yẹn ò fi approve ẹ̀, because ìyá yẹn ń jẹ́ kó yé wa pé ìwọ ló lò tẹ́ẹ̀tì ọgbẹ́ ní ikú sí, àwọn ọmọ ẹ ti sá lọ, òṣìṣẹ́ ẹ ti sá lọ, Abdulquadri, kí ló dé tí wọ́n sá lọ? If truly you are innocent, why táwọn ẹni fi sá lọ? Kí lẹ̀ṣẹ̀ wọn tí wọ́n fi sá lọ? Then kí ló dé tẹ́ fi alter receipt? Kí ló dé tẹ́ fi yọ orúkọ Timothy kúrò nínú àwọn tí ẹ gbà sí hòtẹ́ẹ̀lì ńjọ́ yẹn tí wọ́n lodge? Kí ló dé tí Timothy ò sanwó sí account hòtẹ́ẹ̀lì tó jẹ́ account Desola ló sanwó sí? With all these questions begging for answers, you can see the reason why we've been mentioning Adedoyin, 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 Adedoyin's name all the while. Ìbéèrè tí adájọ́ dẹ̀ ń béèrè làwa náà ń béèrè, làwa náà ń sọ, là ń report fáráyé wípé nǹkan tádájọ́ sọ rèé, nǹkan tí gbogbo ayé náà dẹ̀ ń béèrè ní níbo lè sí ẹ̀ wà, ta ló pa Timothy? N tó kan àwa táwa fẹ́ gbọ́ ni. Mo fi Ọlọ́run tó dá mi búra, mi ò rí Adédoyin rí ever before kí case tó ṣẹlẹ̀. Mi ever mọ Adédoyin rí. Nobody sponsored me to be saying these things, no. Bí Inspector General of Police bá dúró, màá sọ. Kò sẹ́ni tó sponsor mi, mi ò mọ anybody rí. In fact, Timothy Adé, in fact, mi ti ẹ̀ dérú wà rí until tí case yẹn ṣẹlẹ̀. Ọjọ́ ló ṣe jẹ́ pé ọjọ́ tí mo fẹ́ lọ bẹ̀, tí mo fẹ́ lọ kó owó tí ẹ̀yin ọmọ Nàìjíríà dá fún ìyàwó Timothy tí mo fẹ́ kó lọ, I went to Ìbàdàn torí pé mi ò mọ bẹ̀. Wọ́n ní láti lọ bá Oríyọmí. Oríyọmí ló mú mi lọ bá ìyàwó Timothy ní Èrúwà torí pé mi ò dé Èrúwà rí láyé mi. And that is the more reason why tó fi jẹ́ pé lórí case yìí, I am innocent, I am novice. Mi ì mẹ́nikẹ́ni rínú family yẹn, family tí wọ́n pa àti family tí awóṣímọ́ lórí. Mi ò mẹ́ anybody o. Kò sẹ́ni tó sponsor mi, kò dẹ̀ sẹ́ni tó ní kí n máa sọ tí mò ń sọ yìí, and I have no reason láti bà Adédoyin lórúkọ jẹ́. I will never do that. But what me am saying is that báwo ni Timothy ṣe kú? Circumstances tó rọ̀ mọ́ yẹn, Adédoyin cannot be freed without asking him questions, of which the court of law is doing presently. Tí kóòtù bá dẹ̀ sọ, dandan ní káwa report ẹ̀. Bá a ṣe wá ṣe cyberbully, I don't know. Bọ́rọ̀ ṣe wá dọ̀rọ̀ ọ̀rọ̀ pé ká máa pe Inspector General léra wa lórí, I cannot say. So Ọlọ́run á yọ́nú sí wa. Ní tó dé mi lójú ni pé èmi ò rí reason tí mo fi gbọ́dọ̀ sọ pé mi ò ní sọ̀rọ̀ mọ́. Ọmọ akínní kì í ṣojo. Ọdún tí court of law bá sọ pé má sọ kankan mọ́, I will keep quiet, because there is nobody that is above the law of the land. Àmọ́ in as much tó ti jẹ́ pé mi ò kọjá constitution, ju pé ká report ń tá a bá rí lọ, ká sì béèrè àwọn ìbéèrè tó bá yẹ ká béèrè wípé ọ̀rọ̀ yìí jọ gàtẹ́, kò jọ gàtẹ́ o, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́, àbí ń gbégun àtìró wọlé téèyàn àtìró jáde, ẹ̀rí kó jọra wọn, ó jọra wọn pọ̀ o. Ni mo ṣe kọ́ fi àdúrà yẹn bẹ̀rẹ̀ wípé Kaaba ni mo wà yìí. Tó bá jẹ́ pé Adédoyin ò mọ̀ ń pa ọ̀rọ̀ yìí, ní agbára Ọlọ́run Ọba, Kọ́lọ́ ń wọlá Kaaba tí mo wà yìí, kọ́lọ́ ń yọ Adédoyin kúrò nínú àjàgà yìí, kó wá bá wa tún gbogbo orúkọ ẹ̀ ṣe. Gbogbo ẹni tó rò pé òun ló pa, kọ́lọ́ ń prove ẹ̀ fún gbogbo ayé pé òun kọ́ ló pa. Àmọ́ tó bá jẹ́ pé Adédoyin mọ̀ pé àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, ní agbára Ọlọ́run Ọba, Kaaba ni mo wà yìí, kọ́lọ́ ń wọlá Kaaba yìí, kọ́lọ́ ń jẹ́ kí Ọlọ́run Ọba fún rẹ̀ kó ṣèdájọ́ lórí Adédoyin àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ ni mo ṣe fàdúrà yẹn wọlé. Mi ò sọ pé Adédoyin ló pa, mi dẹ̀ sọ pé òun kọ́. Ìdájọ́ dọwọ́ Ọlọ́run àti kóòtù. Àmọ́ ń tà ń béèrè ni pé kí ló dé tí àwọn hòtẹ́ẹ̀lì Adédoyin tí wọ́n yọ orúkọ Timothy kúrò nínú lodgers? Kí ló dé tí wọ́n yọ yọ ya receipt? Kí ló dé tí wọ́n sin Timothy pàápàá pẹ̀lú duvet wọn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lára? Autopsy tí lọ́ọ̀yà report tó ẹ̀ tí pathologist mú wá, ẹjọ́ ta ló ní? Ṣé irọ́ ni àbó òótọ́? N tá a gbọ́ tí wọ́n ṣàlàyé nínú autopsy report, ṣé òótọ́ ni àbírọ́? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ta ló pa? Ta ló gé lára? Ta ló gbẹ̀jẹ̀ lára ẹ̀? N táwa ń sọ rèé o. Àwo ò ever accuse Adédoyin wrongly rárá o. Kò dẹ̀ sí bọ́n yẹn fẹ́ sọ ọ̀rọ̀ yẹn láyé tí wọ́n máa yọ orúkọ Adédoyin kúrò, torí pé òun ló lòtẹ́ẹ̀l. Kò dẹ̀ sí bọ́n yẹn fẹ́ yọ orúkọ ọmọ ẹ̀ náà kúrò, torí pé òun ní mánéjà. Ta ló sin? Ṣadédoyin ọmọ pa bọ́n ṣe sin Timothy. He must prove it to the whole world and to the court. Well, Ọlọ́run á ṣe dáadáa fún wa lágbára Ọlọ́run Ọba. Ọdún ọdún yìí á yabo, kò ní jáṣe mọ́ fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Mo tún ṣe ládùúgbà pé gbogbo ohun tá a gbé wọnú ọdún yìí, tọ́dún yìí parí bá wa lọ́wọ́ ẹ̀, kò ní dín o, yóò máa pèlè ni. Gbogbo ohun tá a sì tọrọ nínú Ramadan tó lọ yìí, ní agbára Ọlọ́run Ọba, lẹ́sẹ̀kẹsẹ̀ la máa rí àmúṣẹ, la máa rí pọ́lọ́run Ọba ti múṣẹ. Ẹ wá rí gbogbo ẹ̀yin well wishers, gbogbo ẹ̀yin Christian, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans mi káàkiri ayé, tẹ́ ẹ ti ń kí mi kú ọdún, tẹ́ ẹ ti ń pè mí látàárọ̀, gbogbo yín pátápátá, ẹ ní kábàámọ̀ o, ìjàmbá kan ò ní ṣe yín. Èmi náà tí mo lọ ń dé bá yín láyọ̀ àtàlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà lẹ́yìn odi, gbogbo yín náà lẹ máa kéré oko délé ní agbára Ọlọ́run Ọba. Ẹ ní gbáburú sí àwọn ẹbí tẹ́ fi sílẹ̀ sílé lágbára Ọlọ́run Ọba. Ẹ ní gbọ́, àwa náà ò ní gbọ́ aburú sí yín pẹ̀lú ògo Ọlọ́run. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé o. Aláwìyé Adébáyọ̀ Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede ìmọ̀, èmi náà ni mo sì ń kí wa ní Kaaba ní Mẹ́kà, ní ilé Ọlọ́run. Mo ń fi àsìkò yìí kí gbogbo wa wípé Idili Mubarak. Ẹ ṣeun o, àdúpẹ́, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, láyọ̀ o.
나중에 뭐 사람 그게 좋아요.